Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Bàbá ló yẹ, Jésù ló yẹ, Jésù ló yẹ láti gba ògo. Jésù ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Hallelujah, ìwọ ló yẹ o, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Gbọpẹ́ tí mo mú wá, gbọpẹ́ tí mo mú wá, àkọ́bí Ọlọ́run. Jésù gbọpẹ́ tí mo mú wá, gbọpẹ́ tí mo mú wá, gbọpẹ́ tí mo mú wá, àkọ́bí Ọlọ́run wa. Jésù gbọpẹ́ tí mo mú wá, gbọpẹ́ tí mo mú wá, ó yá gbọpẹ́ tí mo mú wá, àkọ́bí Ọlọ́run wa. Jésù gbọpẹ́ tí mo mú wá, o bàbá, gbọpẹ́ tí mo mú wá, gbọpẹ́ tí mo mú wá, àkọ́bí Ọlọ́run. Jésù gbọpẹ́ tá a mú wá. Ọlọ́run bàbá wa Jésù Kristi, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa. Ògo ni forúkọ yín Olúwa. Jésù fún ojúmọ́ òní tí ẹ tún mú kó mọ́ wa. Ọlọ́run, ògo ni fún orúkọ yín. Fún àánú yín lórí wa, Ọlọ́run, ògo ni fún orúkọ yín. Fún ìfẹ́ yín lórí ayé wa, Ọlọ́run, ògo ni fún orúkọ yín. Àti wípé gbogbo ìgbà la ó máa yìn yín ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo àwa tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbọ́ ọ̀rọ̀ yìí. Mo gbàdúrà oore ọ̀fẹ́ náà yóò máa bí sí fún yín. Àánú Ọlọ́run yóò máa pọ̀ sí fún yín. Ojú rere Ọlọ́run lórúkọ Jésù yóò máa rọ òjò lé yín lórí. Bẹ́ẹ̀ ni yóò rí ayé yín kò ní wà lójú kan. Ẹ sì ní padà sẹ́yìn. Iwájú lẹ máa lọ lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní àṣẹ fún ìdámẹ́wàá. Àṣẹ fún ìdámẹ́wàá. Yẹn ni àṣẹ láti máa san ìdámẹ́wàá. Nínú ìwé Deuteronomy orí 14, ẹsẹ̀ 22, ó ní mòǹkà àti 23. Ẹ gbọ́ bó ti wí. Ó ní kí ìwọ kí ó dá ìdámẹ́wàá gbogbo ìbísí irúgbìn rẹ tí ń ti oko rẹ wá ní ọdọọdún níwájú Olúwa Ọlọ́run rẹ ní ibi tí òun ó gbé yàn láti fi orúkọ rẹ̀ sí, ní kí ìwọ kí ó máa jẹ ìdámẹ́wàá ọkà rẹ, ti ọtí wáìnì rẹ àti ti òróró rẹ àti ti àkọ́bí ọ̀wọ́ ẹran rẹ àti ti agbo ẹran rẹ, kí ìwọ kí ó lè máa kọ́ àti bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ nígbà gbogbo. Dádì àti mọ́mí, arákùnrin àti arábìnrin, àṣẹ fún sísan ìdámẹ́wàá òun ni a fi ń bá wa sọ̀rọ̀. A ó rí níbí báyìí ní gbogbo májẹ̀mú láéláé láti ìbẹ̀rẹ̀, láti Genesis dé Malachi, wọ́n fìdí ìdámẹ́wàá múlẹ̀. Gbogbo ẹni tó bá ti gba Ọlọ́run gbọ́, ìlànà Ọlọ́run fún ni o, àṣẹ Ọlọ́run fún ni. Kìí ṣe pé bó bá wù mí, kìí ṣe pé bí mo bá fẹ́, ẹni tó bá jẹ́ ti Ọlọ́run, àṣẹ Ọlọ́run fún ni láti san ìdámẹ́wàá. Májẹ̀mú tuntun ó sì wá, ó bẹ̀rẹ̀ ju ìdámẹ́wàá lọ. Torí Ọlọ́run ló ní wa, ló ní ohun gbogbo tó ń bẹ lọ́wọ́ wa ní ìkáwọ́ wa. Nítorí náà fún nítorí àkókò àti láti parí ohun gbogbo, torí ó máa ń yani lẹ́nu wípé ọ̀rọ̀ ìdámẹ́wàá yìí ó ti di tọ́rọ́ fọ́nkálé, ó ti di tí àwọn ènìyàn ń ṣe ìjíròrò àti fàǹfà lórí ẹ̀. Kò sì nílò fàǹfà, kò nílò kò yẹ ká ṣe fàǹfà lórí à ń sin ìdámẹ́wàá, àsàn ìdámẹ́wàá, à ń ṣe fífúnni àfi fífúnni. Àwọn tó bá ń ṣe fàǹfà lórí rẹ̀ wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe ni. Torí wípé àṣẹ Olúwa ni tí ò ṣe é yí padà, kò ṣe é yí kúrò. Bó bá ṣe àwa wu ìwọ, ò lè mọ́ san. Bó bá wù ẹ́, ò lè mọ́ san. Kò sẹ́ni ọlọ́pàá rẹ̀ ò sí. Gbogbo àwọn tó bá ṣe tí wọ́n bá rí wípé yes, Àṣẹ Ọlọ́run ni àwọn sì ṣetán láti gbọ́ràn sí. Jẹ́ kí wọ́n ó san, wọ́n ó sì rí ipa rere rẹ̀. Ẹ jẹ́ ká sáré wò ó, kí ni à ń pè ní ìdá mẹ́wàá gan. Báwo la ti ń san? Àwọn èrè wo ló ń bẹ níbẹ̀? A wò ní abala mẹ́ta. Ìdá mẹ́wàá àti ìtumọ̀ rẹ̀. Abala ìkejì ni ìdá mẹ́wàá àti ìlànà rẹ̀. Abala ìkẹta ni ìdá mẹ́wàá àti ìbùkún rẹ̀. Ní abala àkọ́kọ́, ìdá mẹ́wàá àti ìtumọ̀ rẹ̀. Nígbà tá a bá sọ pé ìdá mẹ́wàá, ìdá mẹ́wàá túmọ̀ sí èrè iṣẹ́ tá a ṣe, tá a pín sí ọ̀nà mẹ́wàá, tá a wá mú ìdá kan nínú ọ̀nà mẹ́wàá yẹn tá a mú wá síwájú Olúwa, ìní à ń pè ní ìdá mẹ́wàá. Èrè iṣẹ́ tá a ṣe, èrè iṣẹ́ tó wọlé fún wa, èrè iṣẹ́ tó wọlé fún wa, èrè ẹ̀bùn tí a gbà. Ẹ rí níbi tí a ti sọ yìí, ó ní kí ìwọ kí ó dá ìdá mẹ́wàá àṣẹ ni. Kí ìwọ kí ó dá ìdá mẹ́wàá ìbísí irúgbìn, ìbísí irúgbìn rẹ. Àwọn tí Olúwa ń bá sọ̀rọ̀ bí àgbẹ̀ ni wọ́n ni. Ló fi sọ pé ìbísí irúgbìn rẹ lọ́dọọdún. Ṣùgbọ́n àwa tó jẹ́ oníṣòwò, oníṣẹ́ ọwọ́, oníṣẹ́ oṣù, èrè tó wọlé fún wa, èyí tí a pín sọ́nà mẹ́wàá, ìdá kan rẹ̀ ni wọ́n ń pè ní ìdá mẹ́wàá. Bọ́yá ojoojúmọ́ lẹ́yìn ó wá mọ̀ ṣe, bọ́yá ọ̀sọ̀ọ̀sẹ̀ ni, bọ́yá oṣooṣù, bóyá lóòrèkóòrè tàbí lọ́dọọdún, ní tí a ń pè ní ìdá mẹ́wàá nìyẹn. Ó wà ní ìlànà, èyí la fi bọ́ sí abala kejì. Èyí ni ìdá mẹ́wàá àti ìlànà rẹ̀. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá wo ẹsẹ̀ 23, ó ní níwájú Olúwa Ọlọ́run rẹ níbi tí ó gbé yàn láti fi orúkọ rẹ̀ sí ni kí ìwọ kí ó máa jẹ ìdá mẹ́wàá ọkà rẹ àti ọtí wáìnì àti òróró rẹ àti àkọ́bí ọ̀wọ́ ẹran rẹ àti agbo ẹran rẹ, kí ìwọ kí ó lè máa kọ́ àti bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ nígbà gbogbo. Ẹ gbọ́, àwọn mìíràn ń ṣe ìdá mẹ́wàá bí ọrẹ. Àwọn mìíràn ń ṣe ìdá mẹ́wàá wípé èyí ṣe ìdá mẹ́wàá bí ó ṣe ìdàkúdà. Ẹ gbọ́ dáadáa, ìdá mẹ́wàá ènìyàn a máa ń mú lọ síbi tí ojú Ọlọ́run wà fún ni, níbi tí Ọlọ́run yàn láti máa bá ènìyàn pàdé, ibẹ̀ lèèyàn máa ń mú lọ láti lọ san. Àṣẹ Olúwa ni fún ẹni tó bá gbàgbọ́. Ìlànà béèyàn ti ṣe ni mò ń sọ fún wa yìí. Ẹni tí ó bá san ìdá mẹ́wàá, ó túmọ̀ sí wípé ó ti gbọdọ̀ ní ìgbàlà, ó ti gbọdọ̀ jẹ́ ní Ọlọ́run, ó ti gbọdọ̀ ní ilé ìjọsìn, ó ti ní ilé ìjọsìn ibi tọ́lọ́run ti ń bá pàdé. Ó ti jẹ́ ẹni tí ó mọ Ọlọ́run tó ń ṣèfẹ́ Ọlọ́run. Ẹni tí ò bá ti gbàgbọ́ kò lẹ́tọ̀ọ́ àti ṣèdá mẹ́wàá. Ẹni tó ti gbàgbọ́, tó ti dúró, tó yẹ ìgbàgbọ́ yìí, ìní máa ń san ìdá mẹ́wàá. Ìdá mẹ́wàá àwọn nǹkan tó bá wọlé fún, ó ti dára fún wa. Ìlànà ni o, tí ẹni tí ò tí gbàgbọ́, aṣẹ́wó, ọ̀mùtí, alọ́nilọ́wọ́gbà, ajínigbé gbowó, tó bá ń san ìdá mẹ́wàá, kì í ṣe ìdá mẹ́wàá, Ọlọ́run ò lè gbà á. Ọlọ́run ò lè gbà lọ́wọ́ ẹ̀, torí ìdá mẹ́wàá ti nílànà. Àwọn ọmọ, àwọn tó ti gbàgbọ́, àwọn ẹni ìwà bí Ọlọ́run, àwọn lọ́lọ́run ṣètò ìdá mẹ́wàá fún, àwọn lọ́lọ́run ṣètò ìdá mẹ́wàá fún, àwọn tó ti fi ayé wọn fún Jésù. Kì í ṣe fún ẹlẹ́ṣẹ̀, kì í ṣe fún ẹlẹ́ṣẹ̀. Àwọn tí ń ṣe iṣẹ́ tínú Ọlọ́run dùn sí, àwọn tí ń ṣe iṣẹ́ tọ́lọ́run lè bẹ̀ wọ́n wò níbẹ̀, àwọn ní máa ń san ìdá mẹ́wàá. Ibi tá a sì máa ń san sílẹ̀ ẹ̀kan sí, ó ní ibi tí ojú Ọlọ́run wà fún wa, ibi tí a yàn fún wa, ibẹ̀ la máa ń san sí. Ó bọ́ sí abala ìkẹta, èyí ni ìdá mẹ́wàá àti ìbùkún rẹ̀. Tá bá sọ wípé ìdá mẹ́wàá, ó ní ìbùkún, ó sì ní èrè, ó sì ní àǹfààní. Téèyàn bá lè tẹrí ara ẹ̀ ba, téèyàn bá lè ṣe gẹ́gẹ́ tó tẹríba, tó tẹ̀lé ìlànà, ìdá mẹ́wàá, ó ní ìbùkún, ó sì ní èrè. Ọlọ́run máa ń lo ìdá mẹ́wàá láti dá ibi, ikú, àìní, òṣì, ogun láti dá mọ́lẹ̀ fún yàn. Ọlọ́run a máa lo ìdá mẹ́wàá láti fi ṣàbòbò yàn. Ọlọ́run a máa lo ìdá mẹ́wàá láti fi ṣínà fún yàn. Ọlọ́run a máa lo ìdá mẹ́wàá láti fi bùkún fún yàn. Ìbùkún rẹ̀ pọ̀. Ó lóun ó bá jẹnirun wí lórí ayé wa, lórí iṣẹ́ wa, kò ní lérò èso ilẹ̀ wa mọ́. Nígbà tí a bá ń san ìdá mẹ́wàá, Ọlọ́run máa ń bá ajẹnirun wí. Òtítọ́ ni mo ń sọ fún wa. Ọlọ́run máa ń ṣẹ́gun, Ọlọ́run máa ń lo ìdá mẹ́wàá láti ṣẹ́gun fún ni. Ọlọ́run máa ń lo ìdá mẹ́wàá láti gbé ni sókè. Nítorí náà, dádì àti mọ́mì, kò yẹ fún onígbàgbọ́, ẹni tó bá lóun ti fàyè wọn fún Jésù, kò yẹ kó láhùn o. Téèyàn bá gbàgbọ́ tó bá láhùn, kò lè gbádùn ìgbàgbọ́ o. Torí Ọlọ́run tó gbà gangan, Ọlọ́run tí máa fúnni ni o. Ọlọ́run tí máa fúnni. Nítorí náà, ẹ gbàdúrà, ẹ díjú kẹ́ sọ fọ́lọ́run, oore ọ̀fẹ́ láti máa fi fúnni, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ó yá àdúrà lórúkọ Jésù. Ẹ sọ pé Olúwa, oore ọ̀fẹ́ tí n ó fi máa ṣe fún ọ, tí n ó fi máa fi fún ọ, tí n ó fi, Olúwa yọ̀ǹda ẹ̀ ní orúkọ Jésù. Ẹ wí kí Olúwa, oore ọ̀fẹ́ ìfifúnni, Olúwa yọ̀ǹda rẹ̀ sínú ayé mi. Ẹ sọ kí Olúwa, oore ọ̀fẹ́ ìfifúnni, yọ̀ǹda rẹ̀ sínú ayé mi. Ẹ máa wí bẹ́ẹ̀, ẹ máa sọ bẹ́ẹ̀.
Oore ọ̀fẹ́ fífún ni, ẹ yọ̀ǹda rẹ̀ sínú ayé wọn, ẹ yọ̀ǹda ẹ̀ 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 sínú ayé wọn. Ọlọ́run gbọ́ àdúrà, ògo ní forúkọ yín. Mo gbàdúrà lénìí lórúkọ Jésù, gbogbo ohun tí a pè ní ajẹnirun lójú ọ̀nà yín, kí iná ó jó wọn run. Gbogbo ohun tí a pè ní ajẹnirun lójú ọ̀nà yín, kí iná ó jó wọn run. Gbogbo ohun tí a pè ní ajẹnirun lójú ọ̀nà yín, kí iná ó jó wọn run. Lórúkọ Jésù, ó ti rí bẹ́ẹ̀. Ògo ní fún Ọlọ́run, ògo ní fún Ọlọ́run. Jésù Kristi Olúwa wa, àmín.